Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tó kí yín káàkiri gbogbo ibi tí ẹ ti ń rí wa wò. Now, Mama Principal Rachael Alamu lónìí yìí, gbogbo àwọn táwọn ajínigbé tí wọ́n kó, wọ́n kó wọn lọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ni. Officially wọ́n hand over wọn lé gómìnà Mákindé lọ́wọ́. Gómìnà gbà wọ́n lálejò, gómìnà náà sì ti fà wọ́n lé àwọn ẹbí lọ́wọ́. Ṣùgbọ́n àwọn nǹkan kan, ìyá Rachael ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé ohun tójú wọn rí, bí wọ́n ṣe jí wọn gbé. Táwa kàn tiẹ̀ ń rò pé alàgbà Michael Oyedokun nìkan ni wọ́n pa. Bàbá yẹn nìkan kọ́ o, wọ́n tún pa ànọ́dà ọkùnrin míì, Deacon ní bàbá yẹn tí wọ́n pa tó jẹ́ ọkùnrin kejì nígbà tí wọ́n sì wà nù ìgbèkùn tí wọ́n wà. Màmá Rachael Alamu, ìyẹn principal, ó ṣàlàyé oṣù kẹfà ni wọ́n pa ẹni kejì, jọ́ kejì táwọn débẹ̀ ni wọ́n pa bàbá yẹn. Ó ní gbogbo tí wọ́n ṣe ń ṣe tí wọ́n ń ṣe yìí, according to Mama Principal, máa fọ́nrán bẹ́ńbì tí máa jẹ́ kẹ́yìn èèyàn wò gbogbo account àlàyé tí màmá yẹn give. Ó ní wọ́n ń ṣe gbogbo yẹn kí ìjọba ó lè tètè láti lè jẹ́ pé gbogbo tí wọ́n bá béèrè lọ́wọ́ ìjọba pé wọ́n á lè rí gbà lọ́wọ́ ìjọba. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, fọ́nrán yẹn sìn máa gbé tí máa ò mú tòtẹ́ gbogbo àlàyé yẹn ni o. Gómìnà Mákindé náà sọ̀rọ̀ náà lónìí. Gómìnà Mákindé àwọn náà wá sọ̀rọ̀ lọ́fíìsì, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n dárúkọ àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn, ṣùgbọ́n ológun kan wà tí wọ́n ò dárúkọ ẹ̀. Àwọn ọmọ Àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tí wọ́n pàdánù ẹ̀mí wọn, gbogbo wọn ni wọ́n dárúkọ. Ṣùgbọ́n tó wá ṣe gbòógì ibẹ̀ tí gómìnà tó dárúkọ ni wípé wọ́n láwọn pe àjọ àgbáyé, ìyẹn UN, kí wọ́n bá wọn ṣèwádìí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, pé gbogbo ayé nílò láti gbọ́ kán mọ ohun tó transpire, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, pé àwọn fẹ́ transparency, pé torí ẹ̀ làwọn ṣe ń pe ìjọba àgbáyé, ìyẹn UN, kí wọ́n bá wọn ṣèwádìí ohun tó ṣẹlẹ̀ gangan. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, gómìnà náà ti sọ̀rọ̀ ń jò ní Bauchi. Ṣé ẹ rántí tí wọ́n sọ? Wọ́n ní kò pé 24 hours táwọn declare wípé àwọn fẹ́ ṣe president ni wọ́n wá jí àwọn ọmọ kó láàárọ̀ ọjọ́ kejì. Tẹ́ bá wá wọ̀rọ̀ ìpè wọn náà lónìí pẹ̀lú tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tẹ́ bá rí ẹ rí i pé bí ìgbà tí gómìnà náà ṣe lọ́rọ̀ yìí mọ́ pé ó lọ́wọ́ òṣèlú nú. Ìyẹn ìkan. Now, ẹni tó jẹ́ olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, ó ti fún màmá ní káà míì o, ó ti fún màmá ní mọ́tò tuntun míì. Ṣe mọ̀ pé mọ́tò tuntun, ìyá gan ṣàlàyé bí ọ̀rọ̀ mọ́tò ṣe jẹ́. Ẹ rí i pé nígbà tán dé level kan, ìyá ń béèrè pé mọ́tò òun kọ́. Lẹ́yìn ìgbà tí ìyá béèrè ọkọ ẹ̀, ó béèrè pé mọ́tò òun kọ́. The reason why tí ìyá fi béèrè mọ́tò ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló ṣàlàyé. Fọ́nrán yẹn ni mo fẹ́ jẹ́ kẹ́yìn èèyàn wò, kẹ́ ẹ gbọ́rọ̀ gangan lẹ́nu àwọn tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, ntójú wọn rí fódìdí ọjọ́ 64 mẹ́rin, hey, 56 days. Wọ́n ròyìn tójú àwọn kéékèèké, wọ́n ní wọ́n ń fi aṣọ so. Ẹ má jẹ́ rojọ́ ẹ̀yin èèyàn, fọ́nrán yẹn lélẹ̀, ẹ jẹ́ àjọ wò. Ẹ wá jẹ́ kó kan àwọn èèyàn wa náà la, torí àwọn tí ò bá ti rí òun lélẹ̀.
They told us that the government will not be interested in our case again because they did not value us. But there are times that we have hope that we won't come out alive. Mr. Michael was killed on the second day we got there, but Deacon was killed on the first Sunday of June. The first Sunday of June. They killed them purposely because they felt that would force the hand of the government to give them whatever they want. They tried a lot, but we're still grateful that we have the government that thought much of us. It was until we got out that we discovered that the whole world was interested in our case. We thought we were a write-off. So all we want to say is thank you very much to everybody, especially the officers, the governor, the president, everyone that has been involved in this case. We have scars already. We believe with time we will heal.
And we pray that those that lost their lives, the Lord will console the family. So on behalf of everyone, we are saying thank you from the depth of our hearts. We appreciate you so much. We appreciate all you have done, the effort you have put in, so that we all came out alive. Thank you so much. May the Lord continue to bless you all.
Thank you very much. Your Excellency, the next on the agenda is the GOC.
Only imagine, I'm imagining it even is like reliving it. It was not easy. We were in the forest, in the open, most of the time, under the sun, under the rain, with the children. But we kept going because there was no way out. We knew it was God that could only help us. So that really helped us. And the fact that we believe that people are praying for us, that also helped us as well. And I cannot say it's not God, because sometimes things we go through, you think that when you break down, that will be the end. Personally, I was not beaten, but some of the children were beaten. You know, children, some of them are quiet, some of them are loud. And what they hate most is noise, that it attracts attention. So the youngest of them, maybe the two, Waliya and Salam, they were the one that took the best of the beating. They will close their mouth, tie it with cloth, and beat them very well. Then the men, they had it worse than us because they were blindfolded, handcuffed, and chained on the leg. All of them until they remained two. Sexual molestation, no, no, no. I want to see my husband. When I get home, I can think of any other thing. But definitely, it has to be something that will be good for me. We sat them up. When we started, the first week, they were bringing biscuit for them, maybe to make them comfortable. But along the line, that stopped. Then we had to move from one point to another. And that was a major problem we had. When the place is discovered, we have to move. And that starts around 7, 8 in the night. Sometimes we walk 3, 4 hours. That is most of the bruises you see on our body.
The children?
Yes, yes. They carry the last three, Salam, Waliyat, and Testimony. The girls, my secondary school girls, they carry the pair. The other ones, they will have to walk. They fall sometimes a lot. A lot. When we were taken, my car was used to convey us to a point. That was where we met the primary pupils and their teacher and the teacher. So we had to walk for about 1 hour. They brought bicycle machine and about 10 of them. So we were parked there. And we rode for more than 4 hours on charted paths, but they knew their way. No, what actually happened, I thought they left the car there. The police will have towed the car to their office. But somebody showed me the car where it was burnt. And that was not the path we took. So I think they drove it to that point before it was touched. That was not the way we took into the forest. Going to rural area will take the grace of God. You know, with time, I've worked for 28 years, so I have 4 years. With time, maybe I can get over it, but going that far, the distance between that place and Ogbomoso is far already. So I sacrifice a lot when it comes to transportation. Now, coupled with this, I don't know what will happen. But for now.
Now, ẹ̀yin èèyàn wa, ṣẹ́yìn náà ti gbọ́ gbogbo ohun tí wọ́n sọ. Now, nǹkan tí gómìnà wa sọ wípé kí UN wá kí wọ́n bá wọn. Now, tá bá lè rí independent whatever tí wọ́n bá lè bá wa ṣèwádìí lórí gbogbo ohun tó ṣẹlẹ̀ náà, so that gbogbo àwọn tó ní doubt ọkàn wọn á lè clear, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n in tó kàn dùn èmi ni wípé ká máa fi gbogbo nǹkan ṣòṣèlú. Gómìnà náà ṣe sọ láwọn ó ṣètò ààbò fún gbogbo àwọn tó mú létí national park. Ṣùgbọ́n ṣe wá rí eléyìí, ìpè ló jẹ́ fún gbogbo ẹ̀yin gómìnà nílẹ̀ Yorùbá, gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Tìpínlẹ̀ Ondo, Èkìtì, Ọ̀ṣun, ẹ jẹ́ kí ètò ààbò kó jẹ́ priority yín o. Kò sí bẹ́ẹ̀ sì lè máa ṣòṣèlú tó, ètò ààbò must be in number one nínú list yín, torí tí wọ́n bá ń jí àwọn aráàlú gbé, tí wọ́n ń pa aráàlú, táwa lè fẹ́ ṣèjọba lé lórí? Ẹ̀yin èèyàn, fọ́nrán ẹ̀ ni mo ní kí n mú wá fún yín, kì í ṣe nǹkan tí mo fẹ́ jẹ́ kó gùn jù. Ẹ tó bá tún dìgbà míì, ẹ tún mọ̀ bá a pàdé. Ẹ ṣeun o.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣe mí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́re, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fẹ́re. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Araba TV, ojú wa tó lé, ojú wa tó kó.